Ah, ṣé ẹ rí gbogbo yẹn lẹ́ o? Ẹ má jẹ́ kẹ́rù ọba yẹn, mi náà ni màmá nífẹ̀ẹ́. Ó ti yẹ̀ báyìí o, ṣé ẹ rí ìgboro ti dàrú. Ìmọ̀ nǹkan tó ṣe mí lẹ́ẹ̀kẹ́ o, ṣùgbọ́n inú mi dùn, ara mi yá gágá. Tẹ́ rí mi tí mò ń bóyín pẹ̀lú lẹ̀kẹ́ mi yìí. Ìdí tí inú mi ṣe ń dùn ní pé bó pẹ́ bóyá yóò lọ o. Bó pẹ́ bóyá ń bọ̀ lórí Ìfẹ́jọ́sí Bàbá YouTube Yorùbá lọ́la. Lọ́la ọjọ́ Sunday, Sunday ló ń bọ̀. Sórí gbogbo lẹ̀kẹ́ mi yóò padà lọ. Gbogbo àwọn tó ń bú mi pé ṣé mo lọ bá kìnìún jà ni yóò lọ o. Ṣọ́ ọ wá rí nǹkan báyìí? Ọlọ́run ò ń ṣe nǹkan kó mọ́ fàyè ọpẹ́ lẹ̀. Torí tèmi gangan ni bó pẹ́ bóyá ṣe ṣẹlẹ̀ báyìí. Lọ́la lórí Ìfẹ́jọ́sí Bàbá Yorùbá. Yorùbá náà fẹ́ sọ o, tó bá gbọ́ Yorùbá subtitle àbí subtitle ó ń bẹ lábẹ́ rẹ̀ tá a máa sọ lórí Ìfẹ́jọ́sí Bàbá YouTube Yorùbá. Ìwọ tó bá tí subscription lọ rèé subscription báyìí. Kíní tó ṣe red yẹn sáré lọ bẹ̀ báyìí kọ́ lọ rèé subscription. Bó pẹ́ bóyá Nàìjíríà ó dáa, bó pẹ́ bóyá ilẹ̀kẹ́ mi náà sì lọ. Ṣé ẹ rí Ìfẹ́jọ́sí Bàbá YouTube Yorùbá láago 12 ọ̀sán. Ire o, má sọ pé ọ̀gbọ́n o. Mọ bọ̀ tó bá níná lé yín, mọ bọ̀ lé mi, mo níná. Mo ti ra pẹntiróòlù torí bó pẹ́ bóyá ìlójú mi gbọ́dọ̀ lọ. Iyún ló ká mi láàjú wó. Ó gbọ́dọ̀ lọ ní àní dààmú o. Ibi tí láì tí wọ́n gbọ́dọ̀ padà o. Bó pẹ́ bóyá lọ́la kí n wò ó, kí mírẹ́kù ò ṣẹlẹ̀, kí lójú mi ò lọ. Ire o, àní dààmú.